Rọba Allah lójú ànábì, ó ní ma arsalnaka illa rahmatan lil alamin. Ìrẹ òjíṣẹ́ mi, sọmúrì ń tọ́ jẹ́ fún ayé, òun náà ni pé mo ṣe é ní ìkẹ́ fún gbogbo ayé. Lọ́dọ̀ àwọn àfọ onílógà ọmọ kéwú lèmi, wọ́n jẹ́ kó yọ ayé pinnu tí Ọlọ́run lò mí níbẹ̀, àlàálàmúnà lọ́lọ́run lò. Ìtumọ̀ rẹ̀ ni pé àgbáńlá ayé tàwọn èèyàn álámù kan ni, àgbáńlá ayé àwọn ẹranko álámù kan ni, tàwọn àlùjọ̀nú ọ̀tọ̀, tàwọn ẹyẹ ọ̀tọ̀, tàwọn ẹja ọ̀tọ̀. Ọlọ́run wá lu gbogbo ẹ̀ papọ̀ pé illa rahmatan lil alamin, gbogbo àgbáńlá ayé yìí lèmi Ọlọ́run fi rẹ Muhammad ṣe ìkẹ́ fún. Ìkẹ́ yẹn wá ló yẹ ká wá jẹ́ fáyé. Àwa wá pera wa lólùtẹ̀lá nàbì, àwa burú, ọ̀rọ̀ ẹnu wa kò sí kẹ́ńbẹ́, ìṣesí wa kò sáànú ń bẹ́. Àánú Ọlọ́run lòun rán nàbì kókó wá jẹ́ fara ayé kẹ́lí mọ̀pá láàánú ni, kì í ṣe aláyàkókò nàkí tí ń da nǹkan rú.